Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Àtúndé wẹ́rẹ́wẹ́rẹ́ bèjì alẹ́, adé kùtùkùtù bèjì òwúrọ̀, adé pápápá bèjì ìyálẹ̀ta. Àtúntì kò kìnìyàn dé láàárọ̀ níyì gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì BGI TV. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ jẹ́ wípé a jọ bẹ̀rẹ̀ láti ọdún yìí, ọdún 2024 yìí náà ni. Adúpẹ́, adúpẹ́ pé òkun lọ́wọ́ yín ẹ̀ tí gbogbo ẹ̀ ń lọ lóní wẹ́rẹ́ dè wẹ́rẹ́ títí dìgbà tá a tún wá fi wọnú oṣù kejì ọdún 2024 yìí. Ọpẹ́ náà ní fẹ́lẹ́dùmarè tó dá wa sí dọjọ́ òní yìí. Òní yìí láàrin ọ̀sẹ̀ táwa mú ti mú láti àná yìí, ó náà ní ọ̀sẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kejì, nítorí ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí tí ṣe ọjọ́ Jímọ̀, òun náà ni a máa mú ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹta ọdún 2024. Ẹ mọ̀ pé Yorùbá máa ń bọ̀, wọ́n máa sọ pé ṣèyí tó ṣe ọ̀rẹ́ mi, ọjọ́ ń lọ, nítorí èyí tó o bá ṣe báyìí òun náà ni a mọ̀ ròyìn. Ẹ jẹ́ kó ní kálukú wa ká má kọ̀ máa fi gbogbo ẹ̀bi ká má máa dà lé wípé nítorí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè ó ń ṣòjòjò. Níwọ̀n ìgbà táwa náà bá ń gbìyànjú ipa tiwa, yóò padà wá já sí ibi kan, bó jẹ́ bó ní bẹ́lẹ̀ ń já ni tàbí kó tẹ̀ padà wá lọ di ńlá fún wa ni. Àwọn kan wà tó jẹ́ pé láàárín àwọn kòsíkòsí, bí wọ́n bá ṣe ń gbìyànjú, Elédùmarè yóò sì máa dé ìgbìyànjú wọn ládé tó sì máa di ńlá mọ́ àwọn náà lọ́wọ́. Èyí náà la fi ń kíra wa wípé àkó ojúmọ́, àkó ojúmọ́, àkó ojúmọ́ mọ́. Òní lọ́jọ́ ajé tó gbẹ̀yìn nínú oṣù kejì yìí. Ajé àfilé wa ṣe bùgbé lágbára náà, á fi ọ̀dẹ̀dẹ̀ wa ṣe bùsùn láṣẹ Èdùmàrè. Ohun gbogbo tá a bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere. Olúṣọlá Ṣọlá ló kọ́ mi, ìnẹ́kan ló kọ́ bàbá tó bí ń lọ́mọ. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi màjọ méjì, ọmọ ẹrú nísìnyí, ẹ̀kọ́ kì í sì nìyàn. Ẹ ti mọ̀ wá gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì BGI TV lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, wípé àwọn ìròyìn eléyìí tó jáde nínú àwọn ìwé ìròyìn olójoojúmọ́ ilẹ̀ wa, òun náà la máa mú wá fún yín. Ń bá ṣe ń fún yín láwọn ìròyìn tó jáde lójúmọ́ ilẹ̀ wa, òun náà la máa fún yín láwọn ìròyìn eré ìdárayá. Àkọ́kọ́ fún yín láwọn kókó bẹ̀ yín tí í ṣe ògèrè orí epo bẹ̀. Ń bàbá fún yín láwọn kókó inú rẹ̀, ń bàbá padà dé lábẹ̀rẹ̀ sí ní máa tójú bọ̀ abala tó kẹ́yìn lórí ètò yìí, òun náà ní abala ìgbàlejò. Ṣùgbọ́n kó tó di báyìí, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn kókó eléyìí tó sì yọ nínú ìròyìn láàárọ̀ òní yìí. Nínú ìwé ìròyìn Platform Times, òun náà ni ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ló mà ti ń sọ̀rọ̀ ránṣẹ́. Ó ti pàrókò ránṣẹ́ o sí ààrẹ tí ń bẹ lórí àléfà gangan. Ńbẹ̀ ló ti ń rọ Tinubu wípé ìgbésẹ̀ eléyìí tí ààrẹ orílẹ̀-èdè Argentina àti ìpinnu eléyìí tó gbé láti lè fi tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè náà ṣe, wípé ìgbésẹ̀ yìí o, òun náà ni kí Bọ́lá Ahmed Tinubu kóun náà gbé o láti tún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí láti tún ṣe. Bákan náà, nínú ìwé ìròyìn Platform Times, àṣírí mà ti ń tú o. Wọ́n máa ń sọ wípé bí àwọn ọlọ́pàá kankan tó jẹ́ gbòógì nínú iṣẹ́ ọlọ́pàá, àwọn náà wà pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe agbódegbà fún àwọn tí wọ́n ń já ilẹ̀ gbà, ìyan àwọn ajálẹ̀gbà ò ní ìpínlẹ̀ Ògùn. Òun náà ni wọ́n ti pariwo eléyìí síta nínú ìwé ìròyìn Platform Times. Ẹ jẹ́ kúrò níbẹ̀. Nínú ìwé ìròyìn Punch, Ẹni tó jẹ́ olórí, ìyún alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ ló mà ti jábọ̀ o. Ó ní bí ò tẹ́ ẹ̀ tí ì pé 100, ìyẹn 100 ọjọ́ eléyìí tí òun ti wà nínú ọ́fíìsì, àwọn ti rí owó tó tó 60 bílíọ̀nù náírà gbà padà lọ́wọ́ àwọn bàyéjẹ́ èèyàn sí àpò ìjọba. Nínú ìwé ìròyìn Punch náà bákan náà, lára ìròyìn eléyìí tá ó kà láàárọ̀ nìyí, òun ni wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn tí wọ́n ń ta oògùn, tí wọ́n jẹ́ alágbàtà oògùn ní ìlú Kano, àwọn tí wọ́n tó 50,000 níye ni wọ́n mà ti kó gbá wọlé o. Látàrí kíni tó fi kó gbá wọlé tí wọ́n tógùn mọ́? Ó dínú ìwé ìròyìn Punch láàárọ̀ nìyí náà bákan náà. Ẹ wò ó, ibi a bá ti ń wó ohun tá a máa jẹ lọ, Ọlọ́run má jà pàdé ohun tí ó jẹ wá o. Ibi tí wọ́n ti ń ta ìrẹsì ní owó pọ́kú ẹ̀ ní ìpínlẹ̀ Èkó, nǹkan kan máa ṣẹlẹ̀ o tó bani nínú jẹ́ púpọ̀. Nínú ìwé ìròyìn The Nation ló gbé jáde o. Ibẹ̀ ló ti ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dárò kéèdárò lórí àwọn mẹ́fà eléyìí tí wọ́n jẹ́ Ọlọ́run nípè nínú rògbòdìyàn, nínú rọ̀tìrọ̀tì eléyìí ibi tí wọ́n ti ń ta èèyàn ìrẹsì ní pọ́kúlówó ẹ̀ ní ìlú Èkó. Ẹ̀ ń gbà bá wọnú ìròyìn ẹ̀ gbọ́ kúlẹ̀kúlẹ̀. Ń gbà bá wọn tá à ń jẹ lọ, ànípàdé ohun tí ó jẹ wá láṣẹ Èdùmàrè. Nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyì, ẹ wò ó, àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n náà wọ́n ti dìde báyìí o. Ẹ̀ kí ló dìde fún gangan? Ọ̀nà wọn dìde láti máa rí wípé ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n wà lókè òkun ó fẹsẹ̀ múlẹ̀ dáadáa, wípé kò sí ẹnikẹ́ni tí yóò máa tẹ ojú ẹ̀tọ́ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, kò sẹ́ni tí yóò máa tẹ̀ ẹ́ mọ́lẹ̀ rárá rárá o. Ẹ wá gbọ́ nínú ìwé ìròyìn Vanguard, látàrí bẹ́tọ̀ ọrọ̀ ajé àti bí gbogbo ẹ̀ bó ṣe di gbàgbós lórílẹ̀‐èdè Nàìjíríà yìí o, Ọ̀nànúgà, ìkan nínú àwọn olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀nànúgà, ó mà ti sọ wípé gbogbo ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń gbé, ń táwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n fẹ́ ni tọ́. Bàbá ló sọ bẹ́ẹ̀. Nínú ìwé ìròyìn Vanguard náà ni a ó ti mú yẹn. Ẹ wo báyìí bá gbà wá, ẹ jẹ́ fún yín ní kókó eléyìí náà. Látàrí bí àwọn ọ̀wọ́n gógó bó ṣe ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ẹgbẹ́ òṣìṣẹ́ NLC wọ́n ti sọ wípé no going back o, àwọn ò ní jáwọ́ níbẹ̀, wípé àwọn máa gùn lé ìyanṣẹ́lódì àti ìwọ́de alálàáfíà eléyìí tí àwọn sọ pé àwọn fẹ́ ṣe ni wọ́n dá ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n dá wọn lóhùn bẹ́ẹ̀ ní àárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard òun náà láti mú. Ẹ wò ó, ẹ má kúrò ńbẹ̀, ẹjá dókè lọ́hùn, bàbá padà dé, a máa wọnú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ gbogbo ibi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjírí bí èyí tí ń ṣe ọjọ́ ajé, ajé àfilé gbogbo wa ṣe bùgbé. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di láṣọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí, káàbọ̀ sí abala tá a pè ní látòrí pápá BGI TV, níbi láti máa gbé yín tírọ̀bàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mọ̀nọ́mọ́, kí tí yín má bàa dì sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa wá sóde láàárọ̀ yìí. Tánà oníjọ tèmi tèmi oníjọ tànà, torí àti kó wọn débìbà lọ́tùnlọ́tùn ní lọ́tùnlọ́tùn lọ́jọ́ ń yọ lọ́tùnlọ́tùn báyìí lòún ràn ẹ̀ la fẹ́ fi ṣe láàárọ̀ òní. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ní. Èmi tí yín tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí, èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Èmi náà ni màmá jẹ́ atọ́kùn yín láàárọ̀ yìí lábala tá a pè ní látòrí pápá BGI TV. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má wàá gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́.
Lórí TikTok. Láì dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ ká lọ sàn-án gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní sí agbo ìròyìn eré ìdárayá. Ẹ má gbàgbé o, ẹ máa ṣeré ìdárayá torí a máa ṣe àgọ́ ara yín láǹfààní púpọ̀. Bákan náà, ẹ ti mọ̀ wípé ẹsẹ̀ kòkó grassroots láti máa ń tírábàyé lọ sílé òkèlè. Yorùbá bọ̀ wọ́n ní láti ń kẹ́sọ̀ọ́ ròde ló dífá fún bí mo ṣe fẹ́ bẹ̀rẹ̀ láti inú bí ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ǹjẹ́ tí mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe àṣeyọrí ńlá níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Nigeria Premier Football League, èyí tí ó wáyé ní òpin ọ̀sẹ̀, níbi tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Star pẹ̀lú àmì ayò 5-1 ní pápá ìṣeré Sani Abacha tó wà ní ìlú Kano. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó ṣe bẹ́ẹ̀ ó tóra wọn, ṣùgbọ́n eléyìí ni ó tún dà pé ó lágbára jù nínú àkọsílẹ̀ ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ní pápá ìṣeré Eket Township Stadium, Bayelsa àwọn fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Akwa United pẹ̀lú àmì ayò 1-0. Ìyẹn yọrí sí báyìí làwọn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ṣe wáyé. Àbájáde wọn níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà, Kano Pillars, mo sọ fún yín ṣáájú, wọ́n ṣe àṣeyọrí ńlá níbi tí wọ́n ti kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù Sunshine Star pẹ̀lú àmì ayò 5-1. Lobi Stars wọ́n fìyà jẹ Heartland pẹ̀lú àmì ayò 1-0. Tornadoes wọ́n na Abia Warriors pẹ̀lú àmì ayò 1-0 náà ní. Akwa United wọ́n gbélé fọrùn lọ sọ́wọ́ Bayelsa United, nígbà tí Bayelsa United náà wọ́n pẹ̀lú àmì ayò 1-0. Bákan náà, ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Plateau United àti 3SC, báwo ló ṣe yọrí sí? 0-0 làwọn méjèèjì jọ gbá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Gombe United àti Sporting Lagos, Gombe United náà Sporting Lagos pẹ̀lú àmì ayò 2-0. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL ti match day 21, ìyẹn ìmọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tí ó ti dé òǹkà 21 gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, jẹ́ ká bọ́ sí àárín gbùngbùn àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n tí àwọn agbábọ́ọ̀lù obìnrin ni a fẹ́ bọ́ sí báyìí. Ẹ má gbàgbé pé ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje kò mẹ́sẹ̀yọ fún ẹni tó fẹ́ lọ ṣojú orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje Olympic tó fẹ́ wáyé ní ìlú Paris lórílẹ̀-èdè France. Ẹ ti mọ̀ wípé orílẹ̀-èdè Cameroon làwọn ń kojú lásìkò yìí. Ẹ ti mọ̀ wípé a ti kọ́kọ́ gbá 0-0 nígbà tá a lọ sí ilé wọn, ṣùgbọ́n lẹ́nìí ni a máa kojú ara wa lẹ́ẹ̀kan sí níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà yẹn Super Falcons àti ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon wọn yóò ti máa gbéná wojú ara wọn lórí pápá ìṣeré Moshood Abiola tó wà ní ìlú Àbújá. Ní báyìí, ẹni tí wọ́n ń ṣe agbábọ́ọ̀lù obìnrin ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Azizat Ajibade, òun náà ló ti wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, lè ní ikọ̀ agbábọ́ọ̀lù Cameroon wọn kò lè dí wa lọ́nà láti má ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ òní àbí láti má lọ síbi ìdíje Olympic ti ọdún 2024. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìwọ̀n ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé. Even though Wọ́dí Waldrum ó sọ kankan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Ó ní ẹ wò, àwọn ti gbáradì, kò sí nǹkan kan tó lè mi àwọn, gẹ́gẹ́ bí àwọn nǹkan kan ti ṣe ṣe bẹ́ẹ̀ wọ́n ti ṣe wà ní ìkàlẹ̀ nípa ti àwọn agbábọ́ọ̀lù rẹ̀ wípé gbogbo àwọn agbábọ́ọ̀lù òun yìí, àwọn obìnrin, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti gbáradì láti rí pé àwọn ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ alẹ́ òní. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ìdíje, ìyẹn ìdíje kòmẹ́sẹ̀yọ fún ìdíje Olympic tí ó máa wáyé ní ìlú Paris, orílẹ̀-èdè France. Waldrum sọ̀rọ̀, Azizat Ajibade òun náà, Rasheedat Ajibade òun náà sọ̀rọ̀ ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lónìí. Ẹ jẹ́ ká kúrò bẹ́ẹ̀, jẹ́ ká sọ̀rọ̀ rẹ̀ pátá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe dáadáa ní ilẹ̀ òkèèrè. Lára àwọn èèyàn tá a rí tí wọ́n ṣe dáadáa lópin ọ̀sẹ̀ yìí láti rí Calvin Bassey àti Alex Iwobi. Alex Iwobi tí wọ́n ń bú ní èébú lórílẹ̀-èdè Nàìjíríà, òun ló mà ṣe bẹ́ẹ̀ ló ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ṣẹ́ wọn léegun ẹ̀yìn lópin ọ̀sẹ̀ o, láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ìyà ni wọ́n bá bọ̀ o nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Fulham níbi ìdíje English Premier League. Alex Iwobi ó ṣe bẹ́ẹ̀, ó dàbí ẹ̀dùn, ó dẹ̀ rọ̀ bí òwe. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ́yẹn. Victor Osimhen náà, ó wá di pé ẹyọ kọ̀ọ̀kan ní Victor Osimhen ṣáà ló ń gbá wọlé lásìkò yìí, ṣùgbọ́n ó fi ń ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Ẹ má gbàgbé pé ó gbá ẹyọ kan wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona láàrin ọ̀sẹ̀ níbi ìdíje UEFA Champions League. Lópin ọ̀sẹ̀ yìí, ó tún gbá góòlù kan wọlé láti ṣèrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ láti rí pé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó tún ṣe bẹ́ẹ̀, ó yọrí sí àmì ayò Ẹyọ kọ̀ọ̀kan níbi ìdíje Italian Serie A. Ẹ jẹ́ ká wá sọ di mímọ̀ fún yín pé lánàá òde yìí, ìkan ṣe Chelsea o. Ẹ̀yàn ọmọ Chelsea, ẹ kú ìrọ́jú, oríire for the winner, ẹ kú ìrọ́jú for the loser. Òun ni ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea láti gba ife ẹ̀yẹ Carabao Cup gẹ́gẹ́ bí ife ẹ̀yẹ àkọ́kọ́ láti gbà á ní sáà tí a wà yé. Ẹ wá gbọ́ ohun tí ó ṣe bẹ́ẹ̀ tó nítumọ̀ tó ṣe pàtàkì níbi ìdíje yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, bí wọ́n ṣe gba ife ẹ̀yẹ náà lánàá, wọn yóò máa lọlé pẹ̀lú owó tí iye rẹ̀ tó €100,000, ìyẹn €100,000 ni wọn yóò máa lọlé pẹ̀lú rẹ̀, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yóò máa lọlé pẹ̀lú €50,000 ni àwọn yóò máa lọlé pẹ̀lú nígbà tí wọ́n mú ipò kejì níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìdajì owó tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea gbà ní àwọn agbábọ́ọ̀lù tí wọ́n dé ìpele semi-final, ìyẹn ikọ̀ ẹlẹ́ni mẹ́rin, ni wọn yóò máa gbà gẹ́gẹ́ bí àwọn náà ṣe ṣe sí níbi ìdíje náà. Ẹ wo gbogbo ẹ̀ gbogbo ẹ̀, àṣeyọrí Liverpool làwọn èèyàn ń polongo lásìkò yìí, tí wọ́n sì ń fọwọ́ ra ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea lórí pé ẹ má sunkún mọ́, ẹ pẹ̀lẹ́, àní rírẹ̀ mọ́. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìdíje Carabao Cup. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín pé Harry Maguire, ẹ rántí balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ó ti sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Fulham lópin ọ̀sẹ̀. Ó ní ẹ wò ó, ẹni tí a bá fìdí rẹmi, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, látàrí pé àwọn kò gbá bọ́ọ̀lù láti ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó ṣe okùnfà ọ̀kan lára àwọn góòlù tó wọlé lópin ọ̀sẹ̀ ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, kò sóhun tí mo fẹ́ ṣe o, nígbà tí Adama Traore tó ṣe ìrànlọ́wọ́ fún Alex Iwobi láti gbá góòlù àṣeyọrí yẹn wọlé nígbà tí ìdíje ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lọ ṣe bẹ́ẹ̀ ó lọ tẹnubọ epo. Harry Maguire ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, tàbá wò ó dáadáa, àwa gan àgbá bọ́ọ̀lù bí ẹni tí nǹkan mú lára dáadáa tó yẹ kó ṣe àṣeyọrí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ìyẹn ni ohun tí Harry Maguire sọ lánàá. Ẹ jẹ́ ká lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Kí ló ń ṣẹlẹ̀? Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, wọ́n jáwé olúborí o, wọ́n kó ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Getafe pẹ̀lú àmì ayò 4-0. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá wọn yẹn, Xavi Hernandez, ó wá sọ̀rọ̀, ó ní ẹ wò ó, kì í ṣe wípé mo fẹ́ yí òun padà pé mi ò ní kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìtọ́ kì í balẹ̀ kó tún padà lọ sẹ́nu, mo fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe èmi, mi ò lè dúró mọ́ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tí n bá ti sọ pé ó dàbọ̀ fún wọn. Eléyìí ló sọ fún àwọn oníròyìn lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà wípé àsìkò ti tó, ohun tí mo fẹ́ wá ṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona mo ti ṣe, kò sì sí ohun tó máa yí mi padà lọ́kàn láti rí i pé òun tẹ̀síwájú pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ó ṣe léyìí láti ṣe àfọ̀mọ́ àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ tó ń lọ káàkiri pé ó ṣeé ṣe kó yí ìpinnu rẹ̀ padà láti tẹ̀sẹ̀ dúró, ṣùgbọ́n gbólóhùn yìí ni Xavi Hernandez fi dá wọn lóhùn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí káàdì ẹ̀ ńlẹ̀ nípa ti àwọn ìròyìn ti àárọ̀ yìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Li Tai, òun ni wọ́n ti rí pé ó jẹ̀bi ẹ̀sùn ìwà àjẹbánu, corruption, ní ìlú rẹ̀ lórílẹ̀‐èdè China ni wọ́n fi fún ní ẹ̀wọ̀n gbére. Ibi tí ọ̀rọ̀ dé báyìí, wọ́n ti sọ di mímọ̀ pé Li Tai yìí ni àwọn èèyàn ti ń wò pé ah ah, kí ló ṣẹlẹ̀ sí arákùnrin yìí, ẹni tó ti fi gbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún ikọ̀ agbábọ́ọ̀lù Everton, ẹni tó ti wá jẹ́ ẹni ọdún 46 báyìí ni ó ti jẹ̀bi ìwà àjẹbánu lórílẹ̀‐èdè rẹ̀, ni wọ́n fi wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́. Nígbà tí wọ́n máa wọ́ tuurutu lọ sí ilé ẹjọ́, wọ́n rí pé lótìtọ́ àti lódodo ó jẹ̀bi àwọn ẹ̀sùn yìí, ni wọ́n bá ṣe méní méjì, wọ́n bá fi ẹ̀wọ̀n gbére ni wọ́n fi dá a lọ́lá gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ fún ìwà àjẹbánu lórílẹ̀‐èdè náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká sọ di mímọ̀ fún yín bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan òjọ̀kan bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ bí wọ́n ṣe wáyé lánàá níbi àwọn ìdíje onírúurú. Ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, wọ́n jáwé olúborí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá lánàá. Mo ti sọ di mímọ̀ fún yín pé ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn náà jáwé olúborí níbi ìdíje France Ligue 1. PSG, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jáwé olúborí. Harry Kane, kí tó tún tẹ̀síwájú nípa ti àwọn àbájáde ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan, Harry Kane ti sọ di mímọ̀ pé ah, ó máa dùn wá jọjọ, ó máa dùn wá púpọ̀ tí akọ́nimọ̀ọ́gbà wa yẹn Yẹn Tuchel tó bá kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich ní ìparí sáà tí a wà yìí. Òun ni Harry Kane sọ látàrí bí nǹkan òṣìṣẹ́ lóore fún wọn lásìkò yìí tí akọ́nimọ̀ọ́gbá náà fi ṣe ìpinnu pé òun yóò kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ jẹ́ kí wọ́n tẹ̀síwájú nípa ti àwọn bí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé lánàá. Ẹ wò ó dà pé láàárọ̀ yìí ojú òpó yẹn ṣe bákanbàkan láàárọ̀ yìí, kò fẹ́ jágere dáadáa, ṣùgbọ́n jẹ́ kí n sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn náà jáwé olúborí. Liverpool, wọ́n jáwé olúborí. Manchester City, àwọn náà jáwé olúborí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn lánàá. Báyìí ni àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ṣe wáyé. Inter lórílẹ̀‐èdè Italy, wọ́n kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú, wọ́n nà wọ́n pẹ̀lú àmì ayò 5-0. Bákan náà, AC Milan, àwọn náà gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú. Oníyàn ṣeun, ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá jẹ́ láàárọ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbí la ó rí mọ́ fún ti abala tá pè ní látòrí pápá BGI TV. Títí dìgbà mìíràn, ẹ máa ṣe eré ìdárayá lóòrèkóòrè kí ara yín lè máa jí pépé lóòrèkóòrè. Àwọn onímọ̀ ìlera wọ́n fìdí ẹ̀ múlẹ̀ pé tá a bá ń ṣe eré ìdárayá, a máa ṣàgọ́ ara wa láǹfààní. Ojú ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfẹ́tẹ̀mí ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá débi tá dúdú yìí, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn pè mí. Ẹ wò, ẹ má yí kúrò torí ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú olóyin ọgbọ́n. Ire o.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé ní ètò tó máa gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe zero 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà fún Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣòwò náà yín. Wọ́n láyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a ti lọ gbọ́ ìròyìn nípa ti eré ìdárayá eléyìí tí wọ́n fún wa bí ó ṣe ń lọ lágbo ti eré ìdárayá. Nígbà tá a bá kúrò nínú lórí pápá eré ìdárayá, ẹ jẹ́ ká wọnú pápá ìròyìn láàárọ̀ ní ìyẹ́fẹ̀yìn lólùfẹ́ wa. Ẹ mọ̀ pé bí àwọn kan ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, àníṣaláì fi tò yín létí. Ẹni tó jẹ́ adíje dupò lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò gbogbogbò èyí tó wáyé lọ́dún 2023, gbogbo alamọ̀ Alhaji Atiku Abubakar tó ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ ìṣàkóso Olúṣẹ́gun Ọbásanjọ́, òun náà ló mà ti sọ̀rọ̀ tó ti pàrókò ránṣẹ́ sí ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, yan ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà yìí eléyìí tó jẹ́ wípé kò tí ẹ̀ fẹsẹ̀ rìn mọ́, àtàrí orí báyìí òun náà ní ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà ló fi rìn lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Òun náà ló ti gbà á lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ̀já kápálẹ̀ ká máa sọ wípé ìgbéraga ń dà wá láàmú mọ́ o, ìpè irú ìgbésẹ̀ eléyìí tí ẹni tó jẹ́ aṣáájú orílẹ̀-èdè Argentina eléyìí tó gbé yìí, òun náà ní káwa náà gbé lórílẹ̀-èdè wa Nàìjíríà.
Aṣáájú tuntun lórílẹ̀‐èdè Argentina ètò orúkọ rẹ̀ jẹ́ Javier Milei, òun náà ni ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ nínú àtẹ̀jáde eléyìí tó gbé jáde ní òwúrọ̀ ní wípé ẹ jẹ́ ká gbé irú ìgbésẹ̀ eléyìí tí aṣáájú orílẹ̀‐èdè Argentina tó gbé yìí, kí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kóun náà kọ́ ẹ̀kọ́ lórí rẹ̀. Ó ní ẹ wò ó pé bí àwọn orílẹ̀-èdè Argentina bí àwọn náà ṣe ń sàpá, òun náà ni wọ́n wá gbìyànjú. Òní lára ìgbésẹ̀ eléyìí tí aṣáájú orílẹ̀-èdè Argentina tó gbé yìí, òun náà ni wípé ó wọ́gi dínà gbogbo àwọn owó tí ò nítumọ̀ eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wọn tí wọ́n ná, wípé ó wá mú kí eléyìí kó wà nínú àpò ìṣúná wọn. Ibẹ̀ náà ló ti ṣàlàyé o wípé orílẹ̀-èdè Nàìjíríà lónìí yìí, lára àwọn nǹkan tí ń ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ni owó ànájù. Bó ṣe ń ṣe ìjọba àpapọ̀, òun náà ní máa ń ṣe oníkálukú wa. Ṣèbí bọ́n ní bá a ti mọ̀ pé bí a bá ní owó tó pọ̀, oníkálukú a máa ná lóníyànlá lóníyàfùn lọ́tún àti lọ́sìn. Èyí náà ló ń ṣàkóbá fún ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Abubakar ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ gbangba gbangba, láì ṣe pé ó ń bẹnu àtẹ́lu ìjọba tó ń bẹ lórí àlééfà yìí, bí ìgbà tí ń gbà á lámọ̀ràn ni o wípé ẹ kẹ́kọ̀ọ́ lára orílẹ̀-èdè Argentina, ẹ yé jẹ́ ká máa náwó nínú àpá ní ìnákúnà mọ́ lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Mo kúrò níbẹ̀ o, ẹ jẹ́ kí n wọnú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyìí. Ọ̀rọ̀ àwọn ajagun gbalẹ̀ bá a ti ń pàkan nìkan rú ẹgbìnrin ọ̀tẹ̀ báyìí, òun náà ló dà o. Bí ìgbà tó jẹ́ wípé àwọn àjẹ́ wọ́n ń fi gbogbo ọmọ bí obìnrin báyìí ni o, ẹyẹ ń pọ̀ nílé àjẹ́, òun náà ni ó wá dunni púpọ̀. Ẹ dákun torí Ọlọ́run, pẹ̀lú gbogbo bó ṣe ń ṣe yìí, ẹjẹ́ agbọ́ràn wùrùwùrù yìí pọ̀ lọ́tún àti lọ́sìn, pàápàá jùlọ níwájú wa ń bì báyìí. Ẹ jẹ́ kí a wá wò ó lọ́tún àti lọ́sìn nínú ìwé ìròyìn Platform Times yìí. Òun ni àwọn tí wọ́n gbalẹ̀ wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn báyìí o, látàrí wípé àwọn ọlọ́pàá gangan àwọn náà jẹ́ agbódegbà fún àwọn ajagun-gbalẹ̀ ní ìpínlẹ̀ Ògùn fúnra ara rẹ̀ níbí báyìí o. Eléyìí tó ti ń jẹ kọlùkọ tó ti ń wà láàrin àwọn tó nílẹ̀ àti àwọn tó ń jagun gbalẹ̀. Pàápàá jùlọ, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá láti ẹ̀ka ìlú Àbújá kan tí wọ́n pè ní Zone 2 àti àwọn alágbọ̀n tó jẹ́ wípé ògbóǹtarìgì báyìí òun náà ni wọ́n nínú iṣẹ́ ọlọ́pàá, wípé bí ìgbà tó jẹ́ pé wọ́n máa ń kọ́wọ́ rìn, wọ́n máa ń ṣe bí ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ ìpawọ́pọ̀ pẹ̀lú àwọn ọ̀daràn ọ̀bàyéjẹ́ ajagunbalẹ̀ yìí ni, débi wípé àwọn ajagunbalẹ̀ wọ̀nyí àwọn náà máa ń fún wọn òun náà ní owó tiwọn tó máa ń pè ní pàṣẹ. Ẹ wo ìròyìn pọ̀lẹ̀ nínú ìwé ìròyìn Platform Times láàárọ̀ níyò. Pàápàá jùlọ wọn ni àwọn agbègbè eléyìí tí wọ́n ti ń dà wọn èèyàn láàmú, wọn ni wọ́n bẹ̀rẹ̀ láti apá gúúsù ìlú Abẹ́òkúta, àríwá Abẹ́òkúta, Ewékòró, ìjọba ìbílẹ̀ Ọ̀dẹ́dá, ìjọba ìbílẹ̀ Ifọ̀, Ọbáfẹ́mi Òwòdé, ìjọba ìbílẹ̀ Ṣàgámù, Odò Ògbólú, Ìkẹ́nnẹ́, ìjọba ìbílẹ̀ àríwá Rẹ́mọ, Adó-Odò Ọ̀tà, Ìjẹ̀bú. Ibo ló wá tún wá kù sí ní ìpínlẹ̀ Ògùn? Tọkọlọ́hún ó ṣàánú wa. Ẹni agbójú okùn lé òtẹ́ ẹ̀fẹ́ jẹ ní agbámọ́. Kódà bá a gbójú lé okùn fúnra rẹ̀, táì tí gbójú lé ẹni okùn gan fúnra rẹ̀, okùn gan fúnra rẹ̀ ó yá kọlúwa rẹ̀ máa lọ jókòó sórí àga tí ò nẹ́sẹ̀ ní báyìí lọ́rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló bá dì báyìí o. Ẹ wò ó pẹ̀lú ìgboyà wípé awọ mi kájú ìlú yíya kò lè ya, òun náà ni Ọlá Olùkóyèdè lòun náà fi ń sọ̀rọ̀ báyìí o, nígbà tí wọ́n ti ń fẹ́ máa bẹ̀rẹ̀ ní sàmì sí 100 ọjọ́ eléyìí tí Ọlá Olùkóyèdè tí ó ti lò lórí àlééfà. Tàlẹ́ǹgẹ̀ Ọlá Olùkóyèdè, alága fún àjọ tó ń gbógun ti ṣíṣòwò olúkúmọkùmọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, EFCC, ìyún ọ̀gbẹ́ni Ọlá Olùkóyèdè ni òun náà ló ti sọ wípé bí ò tí ì tó 100 ọjọ́ tó jẹ́ pé ń fẹ́ máa súnmọ́ 100 ọjọ́ yìí táwọn ti lò lórí àpèdè yìí gangan làwọn ti bẹ̀rẹ̀ sí ní gba àwọn ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú ìwà jẹgúdújẹrá ìkówójẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé ẹ̀sùn ó tó 5,000 ẹ̀sùn. Látàrí àwọn ẹ̀sùn lọ́tún àti lọ́sìn, àwọn tún ti wá rí owó tó tó 60 bílíọ̀nù náírà gbà, ìyún 60 billion naira Gbà sápò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Nínú rẹ̀, ó sọ wípé lára àwọn ẹjọ́ 5,000 yìí làwọn bọ́wọ́ lu ẹjọ́ 3,000, ìyún 3,000, làwọn sì bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí rẹ̀ lọ́tún àti lọ́sìn. Òun náà ni oṣù eléyìí ò ṣẹ̀rí Olùkóyèdè yìí. Òun náà ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu ló fi sórí àléfà yìí, sórí àga gẹ́gẹ́ bí alága fún àjọ EFCC yìí ní ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2023, nígbà tó ń gbàgbára lọ́wọ́ Abdulrasheed Bawa, eléyìí tí ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari, tóun náà tó yàn síbẹ̀, eléyìí tí wọ́n dá dúró. Tí lẹ́yìn tí wọ́n dá a dúró, òun náà ni wọ́n tún bẹ̀rẹ̀ ní ṣe iṣẹ́ ìwádìí lórí rẹ̀, nítorí pé wọ́n sọ pé ó ṣeé ṣe kí òun náà ní ọwọ́ nínú ìwà jẹgúdújẹrá. Nínú ọ̀rọ̀ kan eléyìí tí Olúkóyèdé tó sọ ní ọjọ́ Sátidé Àbámẹ́ta eléyìí tí ó lọ yìí, níbi tí wọ́n ti ń sàmì sí ayẹyẹ 20 ọdún fún àwọn ẹ̀ka tó ní ṣe pẹ̀lú ètò àyíká wa, ibi tí ó ti ń sọ eléyìí, òun náà ló ṣíṣọ lójú eléyìí wípé gbogbo àwọn ìgbésẹ̀ wọ̀nyí, òun náà làwọn ti gbé, táwọn sì ti rí owó tó tó 60 bílíọ̀nù náírà sí àpò ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Tọ́ ibi ọjà mọ́ńbẹ̀ ni wọ́n sọ ohun tí ìjọba tó fi ṣe. Ẹnu tèmi kọ́ lẹ́sìn tí gbọ́n bẹ́ẹ̀ bá sì fẹ́ gbọ́, ó yá kẹ́ pé Olúkóyèdé fúnra rẹ̀ báwọn. Ẹ wo, ẹ jẹ́ kí n lọ sí apá ibòmíì láti ibi báyìí nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí. Ó dà, kí n tó lọ sínú ìwé ìròyìn The Nation, jẹ́ kí n mọ́lẹ̀ nínú ìwé ìròyìn Punch o. Ẹ̀ kí ni ohun tó sọ níbẹ̀? Ó mà sọ wípé àwọn kan ló mà ti ń kó gbá wọlé yìí o. Kí ló dé? Kì í máa ṣe pé wọ́n jẹ gbánu ẹ̀. Ihun tó fà á gangan mà rèé o. Ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn tí ń tún oògùn tà ní orílẹ̀-èdè wa Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Kano, ìyẹn Alhaji Musbahu Khalid, lọ́jọ́ Sunday, ìyẹn lọ́jọ́ àìkú Sunday àná yìí, ló ti fi èròǹgbà rẹ̀ wọ̀n àìtí àdúnú rẹ̀ wọ́n pé àwọn tó wà lábẹ́ òun tí wọ́n tún oògùn tà tí wọ́n tó 50,000, 50,000 member, òun náà ni wọ́n mà ti kó gbá wọlé ni wọ́n lè ṣiṣẹ́ mọ́ òun. Kí ló dé? Wọ́n ní ìdí tó fà á gangan rèé o, nítorí pé ìjọba ìpínlẹ̀ Kano, wọ́n sọ wípé wọ́n fẹ́ kó wọn lọ sí ilé ìtajà ìgbàlódé kan òun, ibẹ̀ ló fẹ́ kó wọn lọ, gẹ́gẹ́ bí Khalid ti wí. Ó ní ilé ìtajà ìgbàlódé tuntun eléyìí tí wọ́n ṣe ṣe yìí, òun ló jẹ́ wípé owó rẹ̀ gegere báyìí òun náà ni, débi wípé àwọn tí wọ́n ń tún oògùn tà yìí, wọ́n lè náǹfààní àti sọ wípé wọ́n fẹ́ gba irú ilé ìtajà báyìí o. Ẹ má sì gbàgbé wípé àwọn àjọ NAFDAC, àwọn náà wà ní ọ̀nù wọn. Kódà ẹni àwọn wọ́n ṣe ìpàdé pẹ̀lú àjọ NAFDAC ní ọjọ́ Monday, ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tó kọjá. Níbẹ̀ ni wọ́n ti ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ilé ìtajà oògùn eléyìí tí wọ́n ní ó lé ní 300,000, 1,321, òun náà ní ilé ìtajà oògùn eléyìí tí wọ́n ti pa ní agbègbè Sabon Gari ní ọjà ní gbangba ní ìpínlẹ̀ Kano yìí. Eléyìí ló fi mú kí gbogbo àwọn lásìkò yìí kó bẹ́ sílẹ̀ láàrin àwọn tí wọ́n tún oògùn tà yìí. Ibẹ̀ náà ni ẹni tó jẹ́ alága yìí lòun náà tí wọ́n ń pariwo pé nínú gbogbo rògbòdìyàn lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, bí ìgbà tó jẹ́ pé à ń fara nira wa ni o. Ẹ̀ má sì gbàgbé àjọ NAFDAC táwọn náà ń gbé ìgbésẹ̀ tiwọn náà o, wípé kábà máa lóògùn tí ò jẹ́ ká lò. Ní kò pẹ́ kò pẹ́ kan, òun náà ni wọ́n rí ọkọ̀ kan eléyìí tó kún tó kó àwọn oògùn eléyìí tí ọjọ́ ti lọ lórí ẹ̀ tó kó sínú ẹ̀ lóní ṣíbá. Àwọn ìròyìn yẹn náà ló wá láti ìpínlẹ̀ Kánò tí wọ́n sọ wípé àwọn èèyàn tí wọ́n tó 50,000, 50,000, òun náà ni wọ́n ti kó gbá wọlé o, látàrí pé kí ni wọ́n lè rówó gba ilé ìtajà tuntun. Nínú ìwé ìròyìn The Nation láàárọ̀ òní yìí, àmì ní kẹ́ máa ṣe kẹ́ máa já agbára ẹgbẹ́tọ̀ àdúrà mi lágbára ṣe Èdùmàrè ànírìn lọ́jọ́ ibi ń pọ̀nà ńgbà bá wọ́n ohun tá à ń jẹ lọ àní pàtó ohun tó jẹ wá láṣẹ Èdùmàrè ọba òkè. Ẹ wò ó, kò ń ṣe ìròyìn mọ́ o. Lọ́sẹ̀ tó kọjá, òun náà la gbé ìròyìn kan jáde wípé ìjọba ìpínlẹ̀ Èkó, pàápàá jùlọ ẹ̀ka tó ń rí sí àwọn ẹ̀ṣọ́ ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà, ni wọ́n kéde wípé àwọn fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa ta àpò ìrẹsì Yun òní 25 kg ní 10,000 láti lè dẹ́wọ́ gbogbo ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ní ìdojúkọ yìí. Ní àwọn ìrẹsì eléyìí tí wọ́n ti fi ọwọ́ òfin gbà lọ́wọ́ àwọn tí wọ́n kó lọ́nà àìtọ́wọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ẹ wò ó, lálàálù nǹkan ṣẹlẹ̀. Kí ni ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó? Ẹ jẹ́ àjọ tẹ̀kọ̀ létí sínú ìwé ìròyìn The Nation láàárọ̀ níyì. Ẹ wò wọ́n ní ó kéré tán, àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ́ lọ́hùn nípè lásìkò yìí níbi tí rògbòdìyàn lè ti ń ṣẹlẹ̀, níbi tí wọ́n ti ń fẹ́ ra ìrẹsì yìí ní olú iléeṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè, ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà ní ti Zone A, èyí tó wà ní agbègbè Yaba ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀, ẹni tó jẹ́ alukoro fún wọn náà yun Adébánjọ ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní ọjọ́ Ẹtì Friday yìí wípé ẹ wo, ẹni mẹ́fà òun náà ni ó jẹ́ lọ nípa àtẹni mẹ́fà àtẹni méje tọ̀. Ẹlẹ́dùmarè ó ṣàánú wa. Níbi tí wọ́n ti ń dù láti ra ìrẹsì, èrò wá pọ̀ lápọ̀jù ni wọ́n sọ wípé ìjọba àpapọ̀ kéde pé kí wọ́n máa ta ìrẹsì òun náà ní 10,000. Èrò tó pọ̀ lápọ̀jù yìí òun náà ni ó fà á tí àwọn mẹ́fà yìí tí wọ́n fi jọ́ lọ́hùn nípè. Lára àwọn mẹ́fà tí wọ́n jọ́ lọ́hùn nípè yìí, ìkan wà nínú wọn tó jẹ́ ìkan nínú ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC, ìyún arábìnrin Adébánjọ. Lọ́jọ́ Sátidé Àbámẹ́ta yìí, òun náà ló mà jọ́ lọ́hùn nípè o látàrí ìrẹsì pọ́kúlówó ẹ̀ eléyìí tí wọ́n fẹ́ lọ rà, látàrí bí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bó ṣe doríkodò. Ẹ má sì gbàgbé wípé lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ tó kọjá, òun náà ni ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ṣọ́ aláàbọ̀ ẹnu bodè ilẹ̀ wa, èèyàn Abdullahi Maiwada, òun náà ló kéde léyìí o wípé àwọn fẹ́ ṣe léyìí láti lè fi mú ìrọ̀rùn bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tó k'Elédùmarè kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀, kó sì dáwọ́ gbogbo irú rògbòdìyàn báyìí, kó dáwọ́ rẹ̀ dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bí nǹkan bá da, èèyàn kò ní máa lọ jù láti ra ìrẹsì àpò kan ní 10,000. Ó kówó rẹ̀ dání, ó fẹ́ lọ ra ìrẹsì, kò rí ìrẹsì rà, èkú lórí rà. K'Elédùmarè ṣàánú wa láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kú wọn bẹ̀ nínú ìwé ìròyìn Leadership láàárọ̀ níyìí. Látàrí ariwo tí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n wà lókè òkun tí wọ́n ti ń pariwo, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ wà lókè òkun, ẹ wá gbọ́ o, ìròyìn eléyìí tìyín ló jẹ́ o. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn House of Rep, èyí tó wà nílùú Àbújá, lọ́jọ́bọ̀ Tọ́ọ̀dì ọ̀sẹ̀ tó kọjá, inú ìjókòó tí wọ́n jókòó, òun náà ni wọ́n ti ń fi ọkàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà balẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí òun náà ni yóò padà wá di ohun àfisẹ́yìn tí eégún fi sọ láìpẹ́ láì jìnnà. Gbogbo àwọn ìdojúkọ eléyìí tí wọ́n ń dojúkọ pátápátá, òun náà ni àwọn bẹ̀rẹ̀ sí ni màmá bá wọn tójú bọ̀ o. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí wọ́n lọ sí òkè òkun láti lè lọ́wọ́ ibi tí ilẹ̀ gbé tẹ́jú fún wọn, láti lè jẹ́ kí àwọn náà kí wọ́n di ẹni ńlá ní àwùjọ. Ẹni tó jẹ́ alága fún àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó rí sí ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí láti òkè òkun, ìyẹn Honourable Sam Tochukwu Okere, òun náà ló fi ìdánilójú yìí múlẹ̀ wípé gbogbo àwọn ìgbésẹ̀ lòun náà làwọn ti ń gbé o, pàápàá jùlọ láàrin àsọyípọ̀ láàrin orílẹ̀‐èdè Nàìjíríà àti orílẹ̀‐èdè Amẹ́ríkà. Òun náà ni àwọn ti ń jókòó ìjókòó àsọyípọ̀ láti lè jẹ́ wípé kò gbọ́dọ̀ fi síbì kan ẹ̀tọ́ táwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà tí wọ́n bá ní ní orílẹ̀‐èdè wọn, òun náà ni wọ́n gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí rẹ̀. Kódà ó sọ pé àwọn ìgbìmọ̀ òun làwọn ti ń gbé ìgbésẹ̀ lórí ẹ̀ gbé kì í ṣe orílẹ̀-èdè Amẹ́ríkà nìkan, wípé gbogbo àwọn ìgbésẹ̀ yìí òun náà ni ọ̀wọ́n máa gbé o. Ó tún wá sọ wípé àwọn ò ní dá ọ̀rọ̀ jápa, àwọn ò ní dá dúró, ẹni bá máa jápa kó jápa o, ṣùgbọ́n àwọn máa rí wípé àwọn ń dáàbò bò gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìlú tí wọ́n bá wà. Ẹ jẹ́ mú eléyìí náà nítorí àkókò wa ti ń sáré léńjẹ léńjẹ yé. Ẹ wo, bàbá kan wọ́n ti sọ̀rọ̀ pé ohun táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fẹ́, òun náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló máa fún wa. Ta ló sọ? Ẹnìkan nínú àwọn olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń wájú olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá, ìyẹn Ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nánúgà, lánàá òde òní yìí ló mà ti ṣàlàyé pé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, rẹ̀ Bọ́lá Ahmed Tinubu, òun ló gbé ìgbésẹ̀ lórí nǹkan tí àwọn orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́, pàápàá jùlọ lórí bí wọ́n ṣe kéde yíyọ owó ìrànwọ́ orí epo ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023. Ọ̀nánúgà sọ nínú ọ̀rọ̀ rẹ̀ Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ibẹ̀ ló ti ṣàlàyé lórí gbogbo àwọn bí nǹkan ṣe dẹnukọlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ọ̀nànúgà tó náà jẹ́ ìkan lára àwọn òṣìṣẹ́ fún ìjọba àpapọ̀, pàápàá jùlọ ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló fi ìdí ọ̀rọ̀ àti gbogbo ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ ló fi ń múlẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe. Ó ní ẹ wò ó, ní kété tí ààrẹ Muhammadu Buhari tó máa gbépò sílẹ̀, kò sí owó ìrànwọ́ epo nílẹ̀ rárá o. Níbo làwọn ò wá ti wá rí? Ó ní àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé àjọ nígbàgbé nǹkan ni, wípé pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọpọlọ wa kì í tètè rántí. Ah, bàbá, ọ̀rọ̀ yìí pọ̀. Wípé ọpọlọ wa kì í tètè rántí nǹkan ni, wípé a ti gbàgbé pé nígbà tí àsìkò ìdìbò tó ń bọ̀, òun náà ni àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NNPCL, ni wọ́n ti ń dúnkokò wípé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà wọ́n jẹ wọ́n ní owó ìrànwọ́ orí epo eléyìí tó tó tírílíọ̀nù 4. Nígbà náà ni epo ló ti ń di àfẹ́tì tí wọn ò tètè rí epo. Ibi tí àwọn nǹkan yìí náà tó ti wọ́ wá, òun náà nìyẹn. Ó ní lásìkò yìí lọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń ra jálẹ̀ epo kan ní 700, 800 o, wípé a pariwo àwọn ọ̀rọ̀ wọ̀nyí. Òun náà ni ó sọ kalẹ̀ pé nígbà tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wá dé tó sọ pé pátápátá ọ̀la ń fọ́jú okùn mọ́ báyìí, ó náà là ń dẹ̀tẹ̀ ojú àfọ̀ ọ̀fọ́tọ́ ìjà ní dálẹ̀ ṣe bí owó ìnáwó orí epo lé ní ìjọba àpapọ̀ jẹyìn àtẹ̀ wá ní san rárá, kò sí ohun tó jọ mọ́ fún àwa báyìí nínú ìṣèjọba tiwa. Iyún náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà làwọn ń pa láriwo. Ẹ wo, ẹ fẹ́ wo ọ̀rọ̀ eléyìí tí Ọ̀nànúgà tó sọ láti fi kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, láti fi kí lẹ́yìn ẹnìṣó nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ yìí, kẹ́ lọ mú tìtọ̀dọ̀ tí kẹ́ kà síwájú sí i. Bákan náà nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ nìyẹn, ọ̀rọ̀ eléyìí ó fògàn náà, ó kẹ́yìn sí tí mo tún kà yìí o. Níbẹ̀ ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, ìròyìn ìgbà míì mọ́ ń pani lẹ́rìn púpọ̀. Ibẹ̀ làwọn ti ń ṣèlérí pé ẹ wo, kò sí ohun tó jọ o, no going back níbẹ̀, ẹ dánwò ẹ dọ̀tán. Ẹ̀yin ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, tẹ́ bá sọ pé ká má fẹ̀rúnú wọn, irọ́ pátápátá ni. Ìfẹ̀rúnú wọn wa ìyẹn tó máa jẹ́ lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ó máa bẹ̀rẹ̀ látọjọ́ Ṣẹ́gun ọ̀la àti ọjọ́rú Wednesday ọ̀túnla, níbi táwọn ti máa fẹ̀rúnú wọn lórí bí àwọn kan ṣe wọ́n gógó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwọn ẹgbẹ́ ọ̀hún náà, òun náà ni wọ́n ti kọ̀wé ṣọwọ́ sí ìjọba àpapọ̀ látọwọ́ ẹni tó jẹ́ agbẹjọ́rò wọn, tí wọ́n tún kọ̀wé ìyẹn agbẹjọ́rò wọn àti tí wọ́n kọ sí ẹni tó tún jẹ́ olùdájọ́ àgbà àti ẹni tó jẹ́ alákòóso fọ́ọ̀rọ̀ ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọmọọba Lateef Fagbemi. Òun náà ni wọ́n ti ń sọ fún ìjọba àpapọ̀ wípé kò sóhun tí ó dá wọn lọ́wọ́ kọ́ o láti ọwọ́ agbẹjọ́rò ti tọ̀dọ̀ wọn, ìyún Fẹ́mi Fálànà. Òun náà ni ó ń kọ́ sí ìjọba àpapọ̀ pé kódà ilé ẹjọ́ kan kan kò lè dá wọn lọ́wọ́ dúró, nítorí pé látìgbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti kéde wípé kò sóhun tó jọ owó ìnáwó orí epo mọ́, òun náà ni wàhálà tí ń bẹ́ sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣẹ̀wárí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC ni wọ́n ti sọ pé àwọn ti máa gùn lé báyìí o. Kó tó di pé àwọn gùn lé ìyanṣẹ́lódì, àwọn fẹ́ fi ìwọ́nú àti ìwọ́de wọn láti ọjọ́ 27 sí ọjọ́ 28 tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun ọ̀la àti ọjọ́rú Wednesday ọ̀la. Àwọn òròyìn wọ̀nyí òun náà ni anáfààní láti mú wá fún yín láàárọ̀ òní yìí. Bàbá lọ sókè lọ́hùn tí a padà dé, àlejò ó tún máa wà nínú agodo pẹ̀lú ẹ má yí kúrò ń bẹ̀, à ń lọ kábọ̀ náà.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ láti òkè lọ́hùn-ún. Ẹ mọ́ gbàgbé, ẹ̀yin olólùfẹ́ wa, ní kò pẹ́ kò pẹ́ yìí a ṣe ń gbàwé ẹlẹ́ǹtì lọ lọ́wọ́. Ní kò pẹ́ kò pẹ́ yìí, òun náà ni àwẹ̀ Ramadan náà ni yóò bẹ̀rẹ̀. Àkọ́tún ètò wa, oṣù alápọ̀nlé, Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ṣe alágbàtẹrù rẹ̀, àyè ṣí sílẹ̀ fún yín láti kàn sí àwọn ẹ̀ka ìpolówó ọjà wa lórí bẹ́ẹ̀ bá ṣe pè wá, tàbí kí ẹ DM wa lórí gbogbo àwọn social media títí náà àǹfààní láti máa wá lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, ti YouTube ń bì báyìí Bàbá Gbàgede Ìmọ̀ TV, ti Instagram lọ́wọ́n ni ìyẹn ti gbàgede ìmọ̀_22. Bákan náà, bẹ́ẹ̀ bá ti ń wò wá, ẹ máa bá wa share, ẹ pín lógúnlógún, ẹ pín lọ́gbọ̀n. Ìtẹ̀yìn náà bá lè ṣe òun náà ni yóò jẹ́ ètí ẹ̀yin náà kópa tiẹ̀ nínú eléyìí. Láàárọ̀ yìí, àlejò mi ti wà pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé.
Mo kí gbogbo ojú tó ń wò mí pé a kú ojúmọ́. It's another starting of a new week since yesterday, and mo gbà ládùúrà pé k'Ọlọ́run jọ̀ọ́ kó má jẹ́ ká ṣe lásán.
Gbà mí.
Orúkọ mi ni Moríire Rẹ́bílà Lawal.
Ẹ káàbọ̀, ọ̀gbẹ́ni Mọ̀rẹ́rẹ́ Ràbílà Lawal. Láàárọ̀ òní yìí, lọ́sẹ̀ tó kọjá ní ọjọ́ Ìṣẹ́gun, òun ni ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ẹnubodè orílẹ̀-èdè wa Nàìjíríà ní ti Custom NCS, Nigeria Customs Service, ni wọ́n kéde wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbé ìgbésẹ̀ láti lè jẹ́ kí ìrọ̀rùn kó dé bá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ni wọ́n wá kéde àti bẹ̀rẹ̀ sí máa ta ìrẹsì eléyìí tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n gbé wọlé lọ́nà àìtọ́ ní 10,000. Nígbà tí a rí gbogbo àwọn fọ́nrán yẹn, ó fi hàn wípé wọ́n ti da àwọn ìrẹsì, wọ́n dà sínú àpò tuntun, nítorí pé wọ́n kọ orúkọ bí ìjọba àpapọ̀, wọ́n kọ sí àpò ìrẹsì. Ó sì ṣe ní 50 kg, ó ṣe ní 25 kg, bí ìlàjì àpò ìlàjì àpò fún ìrẹsì gangan. Wọ́n ní wọn yóò máa tà ní 10,000 ní ìpínlẹ̀ Èkó. Òun náà ní eléyìí ti bẹ̀rẹ̀. Ogunlọ́gọ̀ àwọn ènìyàn ni wọ́n lọ síbẹ̀. Kódà ó wá ṣẹlẹ̀ débi wípé wọ́n ní àwọn kan ní èèyàn méje bẹ́ẹ̀, NCS ìyẹn wọn custom, wọ́n ní èèyàn mẹ́fà àti èèyàn méje àti èèyàn mẹ́fà wọ́n jọ lọ́hùn nípè látàrí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí. Tó bá jẹ́ wípé kò sí nǹkan tó le ṣe bó ní kálukú á máa lọ sọ́jà fi lọ ra rẹ̀ sí tiẹ̀ fúnra rẹ̀. Ohun tó tún wá bà nínú jẹ́ púpọ̀ ni pé wọ́n ní nǹkan nínú àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ní arábìnrin kan tí wọ́n ní arábìnrin Adébánjọ, òun náà jẹ́ Ọlọ́run nípè nínú ẹ̀ tó jẹ́ pé ó bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC náà nínú jẹ́. Kí lẹ rí sí irú nǹkan yìí? Ṣé ìgbésẹ̀ tó dáa ní ìjọba gbé ni? Àwọn wo ni ó jẹ́ ká dá lẹ́bi fún eléyìí níbi téèyàn ti ń wà ó kó 10,000 lọ ra ìrẹsì, bí ìgbà tó jẹ́ pé ó kó 10,000 lọ ra ikú ni? Kí lẹ rí sí?
Lákọ̀ọ́kọ́, ohun ìtìjú gbáà ni exercise yẹn pé wọ́n ń ta 25 kg of rice ní 10,000 fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹlẹ́ẹ̀kejì, ohun ìtìjú ni ìwà olè, ìwà pé bá ṣe máa ṣe lélẹ̀, kò sẹ́ni tó máa mú wa, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé dandan ni kẹ́ tún gba ₦10,000 kẹ́ lè fi complement revenue NCS, Nigeria Customs Service? Ṣó wà statutory? Ṣó dẹ̀ wà under rules and regulations? Ṣó dẹ̀ wà ní constitutional pé kẹ́ ta rice tẹ́ jágbà forcefully lọ́wọ́ àwọn smugglers? Ẹ ní sùúrù fún anybody tó bá fẹ́ kọ̀ wọ́n kan against the analysis mi. Làákàì ó máa ń ṣíwájú gbogbo nǹkan. Let your comments be mutual, not condemnation but correction. Àwọn èèyàn lọ gbé ráìsì láti orílẹ̀-èdè míì wọ Nàìjíríà. Ẹ̀yin dẹ̀ fìbọn gbà á lọ́wọ́ wọn.
Nítorí wọ́n gbé lọ́nà àìtọ́.
Torí wọ́n gbé ní ọ̀nà àìtọ́. Kí ló fà tó fi jẹ́ ọ̀nà àìtọ́? Látòrí ọ̀gá Nigeria Customs Service tó fi jẹ́ last corporal or lance corporal, lance, sorry, not last corporal, but for normal average Nigerian, I'm like last corporal, lance corporal. Ẹ jọ̀ọ́, gbogbo rice ten seize yẹn, ṣé gbogbo ẹ̀ náà ni ẹ kó jáde ń sìn ten tà ní ₦10,000?
Kí ló dé eré tí wọ́n tẹ̀ fi kó kúrò nínú àpò tó wà tí wọ́n ṣe wá ṣe àpò ìjọba fún?
Ìdí ni pé torí wọn bá pé, ìyẹn ọ̀gá custom àti presidency, torí wọn bá pé lóòótọ́, ikán fẹ́ ease economic hardship, ikán lè fẹ́ feed Nigerians. Ẹ sà, custom ta ní ní Nàìjíríà, ẹ̀ka wọn káàkiri orílẹ̀-èdè yìí ni.
Àwọn ìpínlẹ̀ ló wà.
You understand? So ní every state capital, Wọ́n ní headquarter, wọ́n dẹ̀ ní reserve. Tí presidency bá ní òkè o, gbogbo yín tẹ́ wà ní state kọ̀ọ̀kan, custom reserves yín, báàgì rice mélòó ló wà ń bẹ̀? Tẹ́ dẹ̀ send committee for inspection, bẹ́ẹ̀ ṣe máa lọ inspect ilé epo tí wọ́n bá ń hoard epo sínú reserves wọn, ẹ kọ sílẹ̀. Ogun State, okay, we have like let's say 1 million bags of rice láti ìgbà tí Buhari ti wà ń bẹ̀ títí títí dè ní. Oyo State, we have 500,000 bags of rice. Lagos State, we have like 2 million bags of rice, because bí Ògùn ṣe wà náà ni Èkó náà wọnú Ògùn, ni Ògùn náà wọnú Èkó. Ká lọ sọ́ṣun State, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Let's now say within south western states, ilẹ̀ Yorùbá tó ti ń sọ Yorùbá pẹ̀lú Kwara, gbogbo àwọn custom yẹn, atọ́kùn, kọ́ wá sọ pé ẹ kó rice yìí jáde, but each vulnerable participant tó máa gba rice yìí kọ́ ní NIN, kọ́ lè máa gba rice yìí.
Àwọn àmì ìdánimọ̀.
Bẹ́ẹ̀ ni. Kó wá jẹ́ pé 200 per day Lẹ́ ń kó jáde fún 200 people.
lẹ́ ń kó jáde.
Wàláhì, kò sẹ́ni tó máa kú. But ojú ìṣáájú ó da orílẹ̀-èdè irú jù, ó dẹ̀ bà ayé àwọn ọ̀gá mi jẹ́ jù, ó dẹ̀ bà ayé àwọn míì, ayé àwọn èèyàn míì náà jẹ́ jù. Rice tí wọ́n sọ pé wọ́n tà lẹ́kọ̀ọ́ ní ₦10,000 yẹn, tí wọ́n change ẹ̀ sí FG, ẹ̀ ń jẹ́ kó yé wa pé Nigerian government ló ní rice yẹn. Ó lè ní Nigerian government, ó lè lẹ́yìn náà custom.
Ọkọ̀ FG yẹn.
Ẹ wá jẹ́ kó yé wa pé ó lè gbé, ó lè gbà, ó lè lẹ́yìn náà custom. Ó ní fídíò yìí kan tó go viral tẹ́ ẹ ṣe ní Láfẹ́nwá. Ẹ wá dress bí killers, ẹ dress bí assassins, ẹ dress bí hoodlums, ẹ dress bí snipers. Ẹ wá release into the thin air, jagam jagam. Ẹbí yín kọ́, ẹbí àwọn smugglers tí wọ́n ní AK-47, AK-49 ní àti pump action. But ẹ̀yin náà wá mọ bó ṣe máa ń fi pé tó bá gba yín lóògùn. I'm not encouraging smuggling, but hard earned work wọn, ẹ̀yin gbà á, ẹ wá tú sínú àpò FG. Jọba wo ló ṣe kan títí FG? Ẹ̀mí tó tún wá lọ yẹn, báwo lẹ ṣe yàtọ̀ sí Emefiele? Emefiele pa àwọn èèyàn pẹ̀lú policy orí burúkú. Ẹ̀yin náà tún gbẹ̀mí lẹ́mi àwọn èèyàn mẹ́fà.
Èèyàn fẹ́, ọ fẹ́ ṣèrànwọ́ ni.
Kò ń ṣèrànwọ́, bàbá. Tá bá lọ fún common entrance in those days.
Ẹ wá ní sùúrù o. Ṣé ẹ wá wò ó pé ẹ ṣé ìjọba là á dà lẹ́bi? Ìjọba tí náà fẹ́ ṣèrànwọ́, àwọn èèyàn náà, ẹ mọ̀ pé bàbá ti di ẹni wáfà máa ń wófò láwọn èèyàn.
Atọ́kùn.
Àwọn èrò máa pọ̀ lápọ̀ pé wọ́n máa ti tó bá ní ọ̀tò báyìí, wọ́n ò ní tó o.
Atọ́kùn. Atọ́kùn.
Bẹ́ẹ̀ lómi bá rí ìyá máa gba ìyá mi ẹ̀yin lẹ́dẹ̀, bàbá mi ẹ̀yin lẹ́dẹ̀, ẹ̀yin ṣe báyìí nítorí rẹ̀ sí.
Atọ́kùn. Sórí nǹkan kan wà lórílẹ̀‐èdè tí mo fẹ́ kó mọ̀ lẹ́yìn tí mo lè fẹ́ kó yànnà náà ní ṣe ẹ ní pé ẹ mébélé or something. Sórí whenever tí ó bá ti di pé àwọn aláṣọ ológun, either army, either police, custom, NSCDC or whatever, la lọ sínú compound wọn nígbà fẹ́ lọ gba nǹkan, a máa ń comport ara wa. A máa ń bẹ̀rù uniform yẹn because a kì í ṣe tout. Nigerians are fearless, yes.
Kódà road safety tí ò ń gbébọn dání.
Bẹ́ẹ̀ni, a máa ń bẹ̀rù wọn. Even immigration gan, a máa ń bẹ̀rù wọn because a máa ń comport ara wa. It is their lackadaisical attitude in that yard at Apapa that led to the death of, because ká ní pé ẹ sọ pé okay, per day we want just 500 people, kò lè kọjá 500 yẹn pẹ̀lú bag 500.
Ẹ bá ti kà wọ́n wọlé, àwọn tó kù kọ́ máa lọ.
But let me tell you, the person in charge tó máa porúkọ má jẹ́ ntọ̀ ẹ́, á ti ní about 20 people slot tí ó fẹ́ gbé rice fún. Babalá corruption ló ń pa Nàìjíríà, kò sí nǹkan míì. Antidote ta dẹ̀ need ni pé ẹ sign it into constitution pé whoever steals from the coffers of the government should be killed.
Tọ́dẹ̀ ti mọ̀.
When this is done, everything will be fine in this country. And the problem again is that our rulers, both president and vice president àti head of state, wọ́n ti rule return ṣì wà láyé àtẹ̀tọ́ tí wọ́n ti lọ, aside few people in the name of Babatunde Idiagbon, RIP, Murtala Muhammed, RIP, Umaru Musa Yar'Adua, RIP. Lẹ́yìn àwọn mẹ́ta yìí, Nigeria has never gotten any better president till date.
Ẹ ṣeun púpọ̀. Ẹ à ní rí jù báyìí lọ ní apá ibẹ̀ yẹn. Òun náà la ní ká yànnàná lórí eléyìí. Ẹ bí ìgbà tó jẹ́ wípé òun fún mi lóúnjẹ, ó tún fún mi lóògùn ìyàgbẹ́ náà.
That's just it.
Ẹ àwa mọ̀ bóyá ká kí onítọ̀hún àbí ká kàn án lábùkù.
Atọ́kùn, mo tẹ̀ rántí kankan, mo rántí kankan, má bínú pé mo tún kọ̀ tẹ̀yìn. Your Excellency Prince Dr. Dapo Abiodun, the 100 trailers of rice and beans and foodstuff you promised since last week, àti ìrí kankan o.
Ìròyìn ó sì gbé jáde ọ̀sẹ̀ tó kọjá lọ́sàn-án. Ẹ mọ̀ wípé bóyá àwọn náà fẹ́ wo bí ìpínlẹ̀ Èkó fẹ́ ṣe tiwọn.
Baba, you don't wait for somebody to do something before proving yourself as a good son.
Ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó yìí nísìnyí, òun náà lẹ ti sọ nǹkan yìí. Tó bá ṣeéṣe tó jẹ́ pé Ọmọọba Dàpọ̀ Abíọ́dún ń wò wá, àwọn náà ó ṣeéṣe kí wọ́n kẹ́kọ̀ọ́ nínú tẹ́ ẹ sọ yìí, káwọn náà gbé ìgbésẹ̀ lórí ẹ̀.
Atọ́kùn, advice mi sí cabinet Prince Dr. Dapo Abiodun and you to your office, Prince Dr. Dapo Abiodun, ni pé Yorùbá máa ń pè òwe kan pé má wo aago aláago ṣiṣẹ́. If truly you are a good governor and you are a good leader of a state, you need to have your own strategies, because tí defence bá wà okay, wọ́n á defend fún midfield, flank kejì. Bí Chelsea ṣe pàdánù ní àná, ká nípa àwọn hitmen wọn orí wọn pé ni wọ́n á nà cup yẹn lánàá. But all the same, do the needful. This is 5 years counting, sir.
Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, yóò sì fún wọn ṣe lágbára ṣe lè Wọn á gúnlẹ̀ ayọ̀.
Àmín. Àmín.
Ọdún 2027 á dé bá gbogbo aláyọ̀ àtàlàáfíà.
Àmín Jésù.
Àwọn èèyàn kan tẹ́ ń pariwo nísìnyí pé bábá ní kí ló ń fìyà jẹ wá, wọn ní àtàǹpàkò wa báyìí òun náà ní fìyà jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà yẹ. Ọlọ́run yóò sì dà wá, yóò sì gbà wá lágbára ṣe Èdùmàrè.
Àmín Jésù.
A ní rí jù báyìí lọ fún ti òwúrọ̀ òní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo èèyàn olólùfẹ́ wa, gbogbo àwọn tó a jọ ṣètò láàárọ̀ yìí, ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọmọjú ẹ̀rọ wa ìyẹn ọ̀gbẹ́ni Samuel náà, ọpẹ́ pàtàkì àti gbogbo àwọn tó a jọ dìlé mú láàárọ̀ òní yìí. Ẹ bá wa dágbére fún àwọn aráàlú.
Kí n tó dárúkọ mi, tẹ́ ti mọ̀ mí torí òdu ni mímí ṣàìmọ̀ fọlọ́kọ yín, ṣe understand? Nǹkan tó wà ń bẹ̀ ni pé ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe fún àwọn mẹ̀kúnnù, àwọn vulnerables, ẹ jẹ́ ká make it in accordance with safety, ṣe understand? Ọlọ́run máa fún yín ṣe. Orúkọ mi ni Moríire Rẹ̀bí Làlàwà.
Títí tá a fi pàdé lówùúrọ̀ ọ̀la, Olúṣọlá Oyènẹ́kàn Olómi Ọgbọ́n ló sọ wípé láyọ̀ la pàdé, ó dàbọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí